Ọ̀gbẹ́ni jọ tọrọ Ọlọ́run, mo lẹ́rọ fọṣọ mi ṣeré látàárọ̀ dédé ọwọ́ gbé wa ẹ̀ tí kò dá padà o. Má ilẹ̀ gbèrú rẹ̀ bàbá mi. Àbájọ kan ọ̀gbẹ́ni jọ kúrò jọ kó bọ̀ yẹn ṣe ẹ lọ kẹ́ńbírọ̀ fídíò kẹ́ńbírọ̀ ọ̀rọ̀ kìíní ó lẹ́tí mẹ́rin ò máa mú wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àṣẹ owó bù.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lá ní Ìdẹ̀ra. Ẹ máa tún wò pé irú ìwà wo la tún gbé délé ní. Bẹ́ẹ̀ ni, Yorùbá láṣà, Yorùbá níṣe. Orí ètò yìí la máa ti máa gbé àwọn Yorùbá wá sórí ètò, tá dẹ̀ máa máa béèrè ìṣe àti àṣà àti ìlú wọn. Mo ní àlejò pàtàkì lórí ètò lénìí. Ẹ jọ̀ọ́ máa súnmọ́ bí. Kí lorúkọ yín mà?
Adéjọkẹ́, Mrs Adéjọkẹ́ Ṣódíyà.
Ok mà. Ẹ jọ̀ọ́ mà, ọmọ ìlú bo ni yín mà?
Ọmọ Ìjẹ̀bú, Ṣàgámù.
Èyà, ọmọ àràlé wájà ni. Ọmọ Ìjẹ̀bú Ṣàgámù. Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ lè fún wa níbi àṣà méjì àti ìṣe méjì tí wọ́n máa ń ṣe tó ṣe pàtàkì ní ìlú Ṣàgámù?
Àkọ́kọ́, Ṣàgámù jẹ́ ìlú tí wọ́n ti gbajúmọ̀, tí wọ́n dẹ̀ mòye, tí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Ní ìlú Ìjẹ̀bú Ṣàgámù, a jẹ́ èèyàn tó gbáfẹ́, tó dẹ̀ jẹ́ wípé lákọ̀ọ́kọ́ Ṣàgámù máa ń ṣe nǹkan kan ní pàtàkì. Wọ́n máa ń tọ́jú àwọn arúgbó wọn. Wọn ò dẹ̀ kí ń fẹ́ kí ìyà jẹ àwọn ọ̀dọ́ wọn. Tó bá ìdí tún ni pé ẹlẹ́ǹkejì, tí wọ́n bá rí i pé àwọn ọmọ méjì bóyá wọ́n ní gbólóhùn asọ̀ síra wọn, wọ́n máa gbìyànjú láti pè wọ́n papọ̀ láti parí ẹ̀, gẹ́gẹ́ bíi pé wọn ò fẹ́ nǹkan tó máa da ìlú rú.
Máa ṣé mo lè béèrè mà, ẹ jọ̀ọ́ mà, kí ni àwọn àṣà àti ìṣe méjì tó ṣe pàtàkì tó máa ń ṣe ní ìlú Ṣàgámù?
Okay. Nílùú Ṣàgámù, wọ́n ní àṣà bíi eégún, bíi orò, agẹmọ.
Okay. Èmi tiẹ̀ nífẹ̀ẹ́ láti máa wo agẹmọ torí agẹmọ yẹn ó máa ń dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ èdè Ṣàgámù fún wa?
Èdè Ìjẹ̀bú, gbogbo dédé ẹ̀wọ̀n tèmi nílé nóko nájò ẹ so e o. Mo kí dédé wọn, ẹ̀wọ̀n bá mi, ẹ̀wọ̀n yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n lẹ́yìn mi, mo kí dédé wọn fọ ẹ̀ so náà kọ sí.
Ah, ọmọ, èdè Ìjẹ̀bú dùn o, mo dẹ̀ láì bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ẹ jọ̀ọ́ mà, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ mà, tí bẹ́ẹ̀ ṣe wà yìí nísìnyí, ẹ bóyá ó ṣèṣì ni o àbí wọ́n mọ̀ mọ̀ o, tí ọkọ yín bá wá gbé obìnrin míì wálé pé ẹ bóyá ó lóyún ni àbáwọn kan fẹ́fẹ́ lé yín, kí lẹ máa ṣe mà?
Ẹ dáwọ́ ẹ̀ dúró, ẹ dá ẹ lẹ́ dá padà, ẹ má gbèrú rẹ̀ wá bá mi o. Ọkọ mi àbífọ kiri, ah, mi fi yẹn bọ nìyàn ṣeré o, dédé irun mi lè gbà o, èyí bí fọ kọ́nìyàn fọ òun yan ọkọ mi o. Ẹ jọ kọ́ àwọn olùkálùkù bá lè gbà kó sọ o, torí náà mi ṣe ń tọ́jú ọkọ mi o. Ọkọ mi ṣì mo mú ṣì mo pọ̀n ẹ̀yìn kí mo fọjà sí o.
Mo mà ní àǹtí kan tó fine tó pupa.
Ẹ má lẹ gbé yẹn wà àjọ torí Ọlọ́run lébẹ̀ẹ́ mi sọ ọ̀nà àǹtí èmi pàpà tí fò tí náírà mi rò nà kan kó ra bírọ̀ rú ẹ̀ náà mi àmọ̀ tí kò dá padà. Ṣé ò gbọ́ torí Ọlọ́run jọ torí Ọlọ́run ṣì mo bẹ́ẹ̀ náà yẹn kóníyàn bá fọwọ́ òun yìí, ọkọ mò ń fẹ́ fọ́ọ̀mù máa wà lóyún wá bòun fẹ́ wá gbà. Ah, kò ṣàárẹ̀ o, kò ṣàárẹ̀.
Èmi náà bá yín jà, mo kọ̀ béèrè ni. So nǹkan tẹ́yìn tí a sọ fún wa ni pé kí anybody má ta papọ̀ lọ́kọ yín.
Kọ́ anybody má ta pàpẹ́ lọ́kọ mi.
Okay ma.
Kólúkálukú ẹni tó bá lọ́kọ ẹ̀ kó tọ́jú ẹ̀, torí àwọn ọmọ kan níta náà ṣáà máa ṣẹ̀ṣẹ̀ ṣòṣòṣòṣòṣòṣòṣòṣò wáyé ọkọ ọlọ́kọ ọmọ máa lé kiri. Torí náà ni mo ṣe mọ́kọ́ mi kí mo gbérùn mi pọ̀ tẹ́gbá ọkọ wọn náà dé o.
Ok ma, ẹ ṣé gan ma. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá sọ fún àwọn èèyàn kan bá ṣí ẹ̀kọ́ láì fídíò yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ra gbé tàì ẹbẹ̀ ní iṣẹ́ rẹ o, kẹbẹ́ ní láìkí rẹ o, iṣẹ́ rẹ ní dìbàjẹ́, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́.
Ẹ máa mọ láì gbọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn bọ̀, mi mọ̀ bóyá ẹ lè fún mi ládírẹ́sì ọ̀dọ̀ yín. Ó ní àǹtí mi kan, wọ́n pupa, wọ́n fẹ́rẹ́fẹ́ bá, ṣé mo lè mú wọn wá sọ́dọ̀?
Ọ̀gbẹ́ni jọ torí Ọlọ́run, mo lẹ́rọ fọṣọ mi ṣeré látàárọ̀ dédé ọwọ́ gbé wa ẹ̀ tí kò dá padà o. Má ilẹ̀ gbèrú rẹ̀ bàbá mi. Àbájọ kan ọ̀gbẹ́ni jọ kúrò jọ kó bọ̀ yẹn ṣe ẹ lọ kẹ́ńbírọ̀ fídíò kẹ́ńbírọ̀ ọ̀rọ̀ kìíní ó lẹ́tí mẹ́rin ò máa mú wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àṣẹ owó bù. Ẹ yà ń wá bí gbà ẹ má tún dábì dúró òun rẹ̀ mọ́ o.